Fàájà Nation, ẹ ti dàgbòrò rú o.
Dé.
Fàájà Nation, ẹ ti dàgbòrò rú o.
Bẹ́ẹ̀ ni.
Ìgboro ti dàrú o. RD, àwọn ọmọ tó bí gan tó tiẹ̀ mọ̀ pé o bímọ tó pọ̀, wọ́n dàgbòrò rú o. Ní one week tó kọjá, ìtẹ́bámọye fídíò tẹ́mi gan ti repost. Ha! Hey! Àwọn ọmọ ti wọjà o, wọ́n ti ń tẹ̀ sí wọn lójú o. Mega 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 mega. Fàájà RD, ah, ẹ dá nǹkan lẹ̀, ẹ dá nǹkan lẹ̀, ẹ dá nǹkan lẹ̀. Ó lè débi wípé Paul Enenche ó dìídì sọ wípé òun ò ní ṣe live streaming mọ́ fáwọn tó wà ní Naija, pé kọ́ máa wá chọ́ọ̀chì. 100,000 seater kò rérò, ìgboro ti dàrú. RD, ah, ó ṣèyí tán, bọ̀dá mi. Ó dìídì dúró sórí pẹpẹ ni o, ó ń sọ wípé fáwọn tó wà ní Naija o, òun máa block live streaming, but àwọn tó wà ní diaspora máa gbọ́, òun ò ní stop live streaming. Mo ní wọ ó fẹ́ rọ sẹ́nu kò ní ká máa bá ẹ wá. Really? You wan stop live streaming? No, you know when I watch that video, I come dey think, if you stop live streaming, na only your church dey.
Who
Ni mo gbọ́, God say you should not forsake the garden of believer. Kí lè wí, brother mi? Hey, RD fàájà tó dálẹ̀.
Mo ní ta ló live streaming dey help.
RD, RD, jẹ́ ká sọ ní tẹ̀gbọ́n-tàbúrò. Fàájà tó dálẹ̀ yìí, ó ti ní ẹ̀ka burúkú burúkú o. Mo ní 100,000 seater òkun.
Sister mi, ẹ mọ tó ṣẹlẹ̀.
Enenche Medical doctor ni o, òun àti ìyàwó medical doctor ni wọ́n practice mọ́, wọn ever practice from the world. RD tó dálẹ̀.
Ẹ ló ẹ mọ jẹ́ ríbi tá a sì dé yìí.
Mo ń gbọ́.
Ṣé ẹ mọ̀ pé tí wọ́n bá gbin seed, yẹn máa wá máa grow root lọ sísàlẹ̀, á máa grow shoot wá sókè. Ṣé ẹ rí nǹkan tẹ́ ẹ ṣì ń rí? Seedling lásán lẹ àti rí fún.
RD, ẹ ti ní fruit.
RD àló ti dá nǹkan lẹ̀.
Àná Ibì kan ni mo gbà dọ́dọ̀ yín lálẹ́ àná.
RD, ìgboro
Ẹ ti ní fruit o.
Sister mi Ayọ̀délé, RD, mo ní ìgboro ti laná. Enenche sọ wí ẹ̀yin tẹ́ wà ní Naija sẹ́, ẹ jẹ́ kí n tún repeat ẹ̀. Ó ní òun ò ní ṣe live streaming fún wọn mọ́ àfi tó bá gbé ẹsẹ̀ méjèèjì wá sí 100,000 seater òun. Mo ní ẹ́ really? Ìgbà tí Israeli ambassador to Nigeria wá sí Nigeria, tí ìyàwó Enenche àti Enenche tó ń mú màá yẹn kiri, you know what the ambassador said? Ó ní this is a waste. Israeli ambassador, ìgbà tí wọ́n fi 100,000 seater yẹn wọ́n tán wò, this is the pillar, this, the man said this is a waste.
Like
Israeli ambassador, ẹ̀rín lọ́kọ àtìyàwó rí mo lẹ́wọ̀n ara rìn dì. The man told them the truth. 100,000 seater òkun o. Jẹ́ kí n bọ́ sórí Ìbíyọmí. Ìbíyọmí sọ wípé 10,000, 10% tẹ́ ń sọ yẹn ó ló kéré, wípé Ọlọ́run fẹ́ 20% yẹ, wípé ó tiẹ̀ ní ìdá tí wá sí church, ó ní kó o máa ṣe transfer. Ìkókó ọbẹ̀ ó ti ń gbẹ. RD, ìtò dálẹ̀, ìtò dálẹ̀. Bẹ́ẹ̀ ni Ìbíyọ̀mí Port Harcourt, Port Harcourt, ó ní 20 ó ní wọn nígbà tí wá sí church, ó ní kó ṣáà máa ṣe transfer, ó ní transfer ti tó. Jẹ́ kí tó fi Ìbíyọ̀mí lẹ̀, jẹ́ ń bọ́ sórí Daddy G.O. Ah, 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 bàbá mi ní Redeem, bàbá ní prayer ló kàn báyìí fún Nigeria economy. Wọ́n tẹ̀ sí bàbá lójú ní mega mega.
Ẹ rí comment ọ̀tà post yẹn mà?
Mega, mega.
Ṣé ẹ rí comment?
Mo fẹ́ rí pa ni. Ṣé comment nìkan ni? Àwọn fídíò, àwọn blogger òjijì, wọ́n tẹ̀ sí bàbá lójú ní mega mega pé prayer báwo? Bàbá, ṣó o sọ ni àbó jábọ́? Bàbá bari bas bari bas, ó dà pé tí tó ń bá bàbá God mú yẹn, àbó ti fẹ́ sá sí medulla oblongata. Mo ní wọ́n tẹ̀ sí bàbá lójú mega mega.
Ó lágbára mà.
Kí ló ń sọ yìí?
Ó lágbára.
Wọ́n ní prayer. Àwọn èèyàn ti sọjí, gbàgbẹ́ gbàgbé, àwọn èèyàn ti sọjí. Mo láwọn ọmọ yẹn, àwọn ẹ̀ka tí RD ti gbìn, RD gan mọ̀ ó ti bímọ. Ee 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 ee, ah, àwọn ọmọ tó bí ti wọjà, wọ́n ti tẹ̀ sí wọn lójú.
Torí ẹ̀ náà ṣe ń fi Nàìjíríà dúnkokò mọ́ mi pé tí n bá tó bẹ̀ kí n máa bọ̀ Nàìjíríà, torí wọ́n ti mọ̀ pé wọn ò lè fọ̀nà òfin gbé mi.
RD RD sórí RD Sórí RD tó pọ̀ ń tà ń sìn, ìwọ gan ò mọ̀, ó ti duplicate, sórí ó ti replicate ara ẹ̀ bàjẹ́.
Wọ́n fẹ́ dáadáa sí ní àwọn olórí burúkú.
Mo ní gbòòrò ti dàrú. You know how many video I repost? You know how many video I bookmark?
Mo wá fẹ́ fàbọ̀ sórí Francis Wálé Òkè. Ẹ bọ̀dá Wálé, ẹ súnmọ́ bí íńtánẹ́ẹ̀tì yóò gbàgbé o. Ọmọ tẹ́ ẹ fún lóyún jọ sí.
Àwọn Onílàlẹ́ ewédú, àwọn bàbá òfò, bàbá olórí burúkú.
Kí ló ń sọ yìí? Ẹ bọ̀dá Wálé, bọ̀dá Wálé, ẹ súnmọ́ bí, ẹ súnmọ́ bí. Ọmọ tẹ́ ẹ fún lóyún jọ sí, ṣe é rántí? Kánílùú tó lọ́ba tó níjòyè ni, kò yẹ kẹ́ ẹ gun orí, kò yẹ kẹ́ ẹ gun pẹpẹ. Wọ́n tún wá sọ yín di PFN chairman, ẹ tún wá rọ́rọ̀ sọ. So kí wọ́n ti industry kan máa dá chọ́ọ̀chì lẹ̀, kò ní ragbá fún yín, Mr. Wálé Òkè. Wàláì, kò ní ragbá fún yín. Àti sọjí a máa máa tẹ̀sí inú ẹ need the respect. There's no regard for you, these people. Ẹ̀yin lẹ bà Nàìjíríà jẹ́. Faja nation, no retreat, no surrender. Àwọn ọmọ tí RD ti bí, wọ́n ti pọ̀, wọ́n ti dàgbòrò rú, wọ́n ti wọnú ọjà lọ, wọ́n ti tẹ̀ sí wọn lójú. Kí ló ń sọ yìí, sísá mi Ayọ̀délé? Mo ní ìgboro rẹ́rìn ìgboro, no going back, my people, no. Èmi tí mo ti wá platform tẹ́lẹ̀, tí mi mọ ibi tí mo ti wá sọ̀rọ̀, mo yàjà ní bíbá yìí. Ah, we pin here. Mo ní we pin here. Bẹ́ẹ̀ni, àti Ayọ̀délé, mo ti wá ibi tí mo ti máa bọ́, tí mo ti máa sọ̀rọ̀. Èmi ò ní platform, mo jàjà níbi táyé ti gbà mí. Ah, a máa tẹ̀ sí wọn lójú ni. Ìgbà tí COVID-19 ṣẹlẹ̀ 2020, ilé kọ́ la wà. Àwọn wèrè orí COVID-19 o, àwọn wèrè orí COVID-19 o. For almost one year, ilé la wà o. Ẹ̀nẹ́tsẹ̀ ò ní ká wá sí church nígbà yẹn o. Ó wá 100,000 seater tán, kò wá rérò, ó wá ní dandan dandan. Ẹ̀nẹ́tsẹ̀, wàláyà, a máa sọ di factory ni. 100,000 seater tó kọ́ yẹn sẹ́ẹ̀, a máa sọ di factory ni. Àwọn Nigerians ti sọ jí. You guys are personal non grata. Ẹ deserve respect. Ẹ̀yin lẹ sún wa débi tá a dé yìí. Our education no be scam o. Orí yín la ti máa bẹ̀rẹ̀. Ṣe fẹ́ gbà bẹ́ẹ̀ fẹ́ gbà? Orí yín la ti máa bẹ̀rẹ̀. Ìwọ ló máa stop live streaming. Ìgbà tó ń stop ẹ̀kọ́, kí ló dà? Ìgbà tó ń stop live streaming, kí ló dà? Ìwọ nìkan ló ní church ni. O tí gbọ́ pa me, myself and I congregation nìyẹn. Èmi àtẹ̀mí àtẹ̀mí àti form quorum. Ìkókó ọbẹ̀ yín ti ń gbẹ, ó dẹ̀ sì máa gbẹ last ni. Nigerians will be free. Fàájà, no retreat. Ẹ̀yẹ́ yọmí tuale.
Fàájà, òtítọ́ dé. Thank you so much, ma.
Thank you, ma. God bless you, ma.
Ẹ ṣe, Crunch Queen mi ní wá yín tì. Ẹ ṣe, ẹ ṣe, ẹ ṣe, ẹ ṣe. Ẹ yá, Sister Ayọ̀délé Mercy, ẹ̀yin ló kàn.
Ó ga, ẹ kalẹ̀.
Kálẹ̀, ìyá mi.
Ẹ ìfà, ẹ mọ̀ pé ẹ ti bí àwọn ọmọ o. Lánàá, mo kàn déédéé jálu bíṣọ̀bù níbì kan ni. Ah, bíṣọ̀bù lọ́wọ́ ẹnìkan ẹ tó tiẹ̀ ṣe program kankan ni àwọn tún ti wá yí dé bí o, wọ́n ti dé bí o. Mo ní à fàájà là wà. Mo ní àṣé àrùdí ti bímọ tó pọ̀ báyìí. Program yẹn la ṣe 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 ìgbà tẹ́ bẹ̀rẹ̀ live tí signal wá, mo ní láti fi platform yẹn sílẹ̀ ni mo wá bí lánàá. Ẹ tiẹ̀ mọ̀ nǹkan tó funny ni bẹ́ẹ̀ ṣe ń ṣépè, ṣe pé pàtẹ bẹ̀rẹ̀ program yẹn, àjọ bẹ̀rẹ̀ ni bẹ́ẹ̀ ṣe wá ń ṣépè. Ọmọ mi kan wá ní ah, pé èpè yìí ẹ tún ṣe fún àwọn ọmọ. Mo wá sí tiẹ̀ dáhùn, mo wá analyse pé when we are growing up in the 90s, in the 80s, Ìkẹjà is always the industrial estate tó jẹ́ pé companies pọ̀, Guinness, gbogbo ẹ̀, flour mill, oríṣiríṣi companies, Coca-Cola. Mo ní wọ́n pọ̀ pé companies tó wà ní Ìkẹjà ń gbà is more than 500 companies.
Ẹ mọ̀ báwọn ọmọ Yorùbá mọ ibi tó ń jẹ́ Kingsway mọ́ báyìí, wọn ò lè understand the Kingsway, wọn ò lè
Wọn ò lè understand. Mo ní so now those companies, wọ́n ti wá liquidate. Let's say a ní 500 tẹ́lẹ̀, a wá ní 50 nsìn. Àwọn church ló wá lọ ń ra companies yẹn. Àwọn church wá ní revival ló dé. Ó ní ẹ mọ̀, mo wá break ẹ̀ down fún ah, ó ní wọ́n nídìí èpè lóòótọ́. Mo ní so, mo ní it has a reason pé if you look at it, ṣé wọ́n help economy ni àbí wọ́n destroy economy? I think pé àṣìṣe ló bá wọn tí wọ́n fi sọrú ọ̀rọ̀ yìí jáde, because irú situation yóò yẹ ká máa sun ẹkún ni, because Ìkẹjà happens to be ibi tó máa ń hábò àwọn young graduates nígbà yẹn, tó jẹ́ pé ẹni tí ò bá níṣẹ́, ibẹ̀ ló máa rìn káàkiri rìn káàkiri tí wàá rí vacancy. Mo wá ní òkè church tó bá dálẹ̀ yẹn, ṣé wọ́n ń san salary fún àwọn tó ń wá bẹ̀ ni àbí wọ́n obtain wọn? So ibi tí a ti get it wrong Òun nìyẹn. And somebody tó yẹ kó ń rò bóyá respect wá ń celebrate irú nǹkan bẹ́ẹ̀ yẹn, in fact, ó sadden. Ó yẹ ká fi ọwọ́ bojú báyìí, ká máa sun ẹkún ni pé irú nǹkan bẹ́ẹ̀ ń ṣẹlẹ̀ sí wa nírú time yìí. Ṣùgbọ́n ṣe rí program yìí, gẹ́gẹ́ bí Crunch ṣe sọ, ẹ ti kì í ṣe seed o, ẹ ti ní fruit. Because I just stumbled on that lady yesterday and I was like, "Ah ah, Arudi mà ti láwọn ọmọ rẹ̀."
Ó ti yọ. Sàmì, ah God, ẹ wá dúró company tó ti kúrò Nàìjíríà tí wọ́n wá rà pọ́n fi ń ṣe church, wọ́n wá máa
Ọlọ́run, àwọn èèyàn ti understand o, àwọn èèyàn ti understand nísìnyí báyìí. Ní church, bóyá náà ṣe lè rí bóyá one third of àwọn tó ń wá church tẹ́lẹ̀, bóyá náà ṣe lè rí, kò sí mọ́. Very very scanty, very. Everybody ti gbọ́n, everybody ti gbọ́n. Inú ilé wa, nínú ọkàn àyà wa lọ́lọ́run wà. Téèyàn bá ti bẹ́lẹ́dàá ẹ̀ sọ̀rọ̀, ó máa gbọ́. Tí ò dẹ̀ dẹ́ṣẹ̀, tí ò bá tèèyàn jẹ́, ó máa gbọ́. Wọ́n kàn ń scam wa ni, and àwọn èèyàn dẹ̀ ti ń gbọ́n sí. But we need to also educate our young ones that are coming pé báyìí culture wa, ká kọ́ wọn: má jalè, má lójú kòkòrò, má ṣe báyìí, nǹkan tó bá ṣe báyìí, nǹkan báyìí ló máa ṣẹlẹ̀. Ká bẹ̀rẹ̀ sí ní inculcate value tá a ti sọnù, ká bẹ̀rẹ̀ sí ní inculcate ẹ̀ sínú àwọn ọmọ wa. By so doing, wọn ò ní kó àwọn ọmọ wa lẹ́rú bó ṣe kó àwọn
bàbá wa lẹ́rú àti ìyá wa, bẹ́ẹ̀ ni.
Àwọn ọmọ àwọn parents wa lẹ́rú. Ọlọ́run á dẹ̀ ràn wá lọ́wọ́. Ẹ ṣé o, ẹ kú iṣẹ́ sà o.
Sister Ayọ̀délé Mercy, ah, ẹ jọ̀ọ́, kí n tó gbé Sister Fúnmi Lifestyle wọlé, a deliberate lórí nǹkan kan láàárọ̀ yìí. A béèrè owó bọ. Gbogbo ẹ̀yin tí Elédùmarè gbà fún láti nífọ̀n, láti níkan ní kíní lè kan ná, nífọ̀n lè kan ná, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, I need the at least one post secondary school institution. Gbogbo ẹ̀yin tí ẹ jẹ́ ọ̀rẹ́ pẹ̀lú VC tàbí rector polytechnic, à ń bẹ̀ yín, anywhere in the South West for now. N tá à ń sọ yìí, a sì máa gbé dé South East, torí wípé as far as today is concerned, Nigerians ní gbogbo wa, èèyàn ní wá, gbogbo alájọ wà nínú boat yìí. À ń deliberate wípé ẹni tó bá ní contact rector tàbí VC kankan lọ́wọ́, ẹ jọ̀ọ́, tí a bá lè bá wọn sọ̀rọ̀, I need the space ká tiẹ̀ kọ́kọ́ bẹ̀rẹ̀ pẹ̀lú ẹyọ kan, because the journey of 1,000 years starts with taking few steps. A fẹ́ jẹ́ bí wọ́n ṣe ń fún àwọn fellowship ní space ní schools, ní àwọn higher institution wa. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ̀yin tẹ́ ẹ bá ní contact àwọn rector tàbí VC lọ́wọ́ tó jẹ́ pé ọ̀rẹ́ yín ni wọ́n, on behalf of Rotimi Daniels Foundation for Peace and Equity, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, tẹ́ ẹ bá lè bá wa bá wọn sọ̀rọ̀ kí wọ́n fún wa ní space, á béèrè owó lọ́wọ́ wọn, kí wọ́n fún wa ní space tá a lè kọ́ vocational center sí. Vocational center yẹn, gbogbo ibi tá a bá máa set up síbẹ̀, Ọlọ́run á kọ́ wa mọ̀ ọ́n ṣe débi wípé èyí táwọn ọmọ wa fi máa ń wà useless when they are off school schedule. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, a fẹ́ jẹ́ kí bẹ́ẹ̀ wà fún wọn lọ́fẹ̀ẹ́ lófò láti lọ́ọ́ máa kọ́ṣẹ́ ọwọ́ kan tàbómìíràn. A nídìí ẹ̀ báyìí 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 ní àwọn school centers wa. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, gbogbo ẹ̀yin tí ẹ lágbára nínú ilé, à ń bẹ̀ yín, à ń rọ̀ yín, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ bá wa gbé ìgbésẹ̀ yìí. Gbogbo VC tàbí rector tẹ́ bá mọ̀, space lásán là ń béèrè fún àti authorization. A ready láti kọ lẹ́tà sí wọn using our letterhead paper pé ẹ jọ̀ọ́ sà, nǹkan báyìí, on behalf of Rotimi Daniels, nǹkan báyìí la fẹ́ ṣe. Tá a bá ti wá gba authorization yẹn, gbogbo help tá a bá wá need, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, I need the help yín. Tá ẹ yẹ kẹ́ ẹ ti mọ̀ pé lórí Rotimi Daniels Foundation, transparency is the order of the day. A fẹ́ gbégbèsè kí ọdún yìí tó parí ni. Tẹ́ ẹ bá wá gba authorization lọ́wọ́ school bíi mẹ́ta mẹ́rin, Elédùmarè á lò wá láti ṣe é. Meanwhile, Olórí Productions, For example, àwọn ti promise mi láwọn nǹkan kan, torí millwright specialist wà ní side ọ̀dọ̀ tiwọn tí wọ́n dẹ̀ ní equipment oríṣiríṣi. Ṣé wá ráwọn tó máa máa wá lọ kọ́ wọn níṣẹ́ tán bá fẹ́ kọ́ ń bẹ̀, àwa la mọ̀. Ok, kò fowó rọlá Tony Ama, ẹ ṣé. You can bring one to my school. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká chat. Ẹ ti ní WhatsApp number mi lọ́wọ́, +234 80 9290 6250. Nàìjíríà yìí máa dá sẹ́, a máa ràn jọba lọ́wọ́ sẹ́, a máa ràn àwọn ọlọ́pàá àti sójà lọ́wọ́ kí Nàìjíríà dáa. Bẹ́ẹ̀ ni. So finally, ẹ jọ̀ọ́, gbogbo ẹ̀yin tẹ́ bá sì ní contact àwọn other schools lọ́wọ́, n tó bá fi lè gbà wọ́n láyè kí wọ́n gba fellowship láyè, mo feel pé tá a bá lọ through the right channel, tá a kọ lẹ́tà sí wọn, wọ́n á fún wa láyè àyè yẹn. Kán mọ̀ worry, wọ́n lè supervise ní tá a bá fẹ́ kọ́ síbẹ̀ on behalf Foundation tó máa máa help wa, tó máa máa help àwọn ọmọ wa.
Èèyàn kan béèrè pé Èkìtì ńkọ́? Èèyàn kan béèrè lọ́wọ́ yín pé Èkìtì ńkọ́?
Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, à ń bẹ̀bẹ̀ ni. Ẹ ṣé. Ah, Sister Fúnmi Lifestyle, ẹ jẹ́ kí n sáré gbé yín sókè. Ẹ ṣé, thank you so much, ma. Mummy kò fowó rọlá Tony, any southwestern state. Sister Fúnmi Lifestyle, ẹ bá wa unmute.
Yes, sir. Ẹ kú happy Sunday.
Yes, ma.
Ẹ̀lẹ́ ẹ báwo ni sọ sọ? Ẹ kúrọ̀lẹ́ o, everybody. A kú sinmi ẹni o, á tù wá lára.
Àṣẹ Èdùmàrè.
Yeah, ẹ kú iṣẹ́ náà, Uncle Rotimi, Ọlọ́run máa máa fún yín ṣe o. I'm praying for you every day. Sherry, I just wanna, mo fẹ́ contribute sí this vocational something you tẹ ṣẹ̀ṣẹ̀ discuss about.
Bẹ́ẹ̀.
Sherry, I don't know. Me, èmi náà, I've left Nigeria for a while. So nǹkan tí mo mọ̀, tí mo kàn mọ̀ pé ó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà ni pé Nigeria doesn't do anything for free. One, yeah, I know that one for sure because, like I said to you last time, ṣé mo ṣàlàyé fún yín pé mo ní kékeré kan tí mo ń ṣe nífẹ̀ẹ́. So like now, I'm grateful, when it's just that because I'm really, really busy. One of these days, I will send you some videos of what I'm doing. It's just ṣé mo pé nǹkan tí China ti ṣe lọ jù wá lọ nìyẹn. I've been to China and I will tell you, màá sọ fún yín pé tẹ́ bá lọ sí China lénìí, tẹ́ bá dé ní ilé kankan ní China, ẹ lè rí àwọn factory bíi oríṣiríṣi márùn lè wà nínú yàrá kan. But yes, ẹ wo gbogbo Christianity tó ń gbé tán fi ń rob wa ní Nàìjíríà. Ṣe mọ̀ pé ní Chinese, ẹ lè lọ sí church kankan until when you are 18. It's when you are 18 you can decide any way you want to go. Tó bá jẹ́ o fẹ́ máa sin kinní wọn tó máa ń sìn yẹn ni, tó bá jẹ́ o fẹ́ máa bẹ máa gbé orí ẹ̀ sílẹ̀ lẹ̀, whatever, whatever, it's up to you. So Nigeria, we need to wake up now. I understand what you're doing, but if we want to do it, ṣe understand, I am going to say nǹkan tẹ́mi máa sọ mo dẹ̀, everybody will just bring their own suggestion. It's a very, very good idea because Nigerian is lack of so many things pé wọn ò ní skill. I'm telling you, Mr. Rotimi, when I came into this, yes, when I came into this country, I live in Ireland, I don't have a skill when I came. And when I came then, that was 24 years ago, I don't know anything about computer. You understand? Mo lọ sí college, mi ò tiẹ̀ rí iṣẹ́ mọ̀ nígbà tí mo wà ní Ìbàdàn Poly. Àwọn tó jẹ́ pé mo mọ̀ tó ń ṣe computer science gan nígbà yẹn, tí bá lọ sí department wọn, àwọn gbóngóró machine kan báyìí náà kó jọ síbẹ̀. Ṣe you understand? Tó jẹ́ pé understand, now here we know a lot has changed. Ìgbà tí mo dé ìlú ni mo ṣẹ̀ṣẹ̀ wá learn nípa computer. Àwọn dẹ̀ wo lọ́kàn mi, Mr. Rotimi, charity then, because we don't have our resident then. I was waiting for resident. I'm one of them. I give God the glory. Ṣé you understand? They were then, they were share they do they, we need skill. Skill is very important with us in Nigeria. A lot, a lot. Òun ló fà á tó jẹ́ pé lẹ́nìí ìyà tó ń jẹ wọ́n ní Nàìjíríà sà kò ń ṣe díẹ̀. Which is true.
Ṣe díẹ̀.
That auntie that is saying is really true because I have people that they are under me and I know people that are coming every day begging. She understand. I know people that I am giving money that they're not even doing anything for me because these people are graduates. I will tell you one thing. There's one of my cousin place at the moment. One a graduate of masters. Ó ti wáṣẹ́ wáṣẹ́, ó ti sùn. Ifẹ̀ ló ti ṣe tán. Is I have to ask him, but listen, there's nothing you can do with me. I'm enough with people that are with me. The little I have, I don't get sponsor from anybody. I do it from myself. Those are the things tó jẹ́ pé àwọn tó ń pè ní churches yẹ kó máa ṣe fúnra ra wọn. It's from my own wages.
Wọ́n wá fẹ́ Wọ́n fi ń gbé obìnrin káàkiri ìlú.
Every week. Ṣé understand?
àwọn
Ẹnìkan sọ pé wọ́n ń ṣe kinní kan. Where are the charity they are doing? Me, I don't know. They are just doing it to camouflage, to cover up, to do all those things. Ààrí kán gbé jáde síta. Tó bá ń ṣe, Nàìjíríà ò ní máa jẹ̀yà débi tí Nàìjíríà ti ń jẹ̀yà.
Jẹ̀yà,
Ṣé understand? Mo ní ọmọ kan tí mò ń sponsor ní Babalọlá University. Lágbára Ọlọ́run, ọmọ yẹn ó máa ṣetán, accounting ló ń ṣe, ó máa ṣetán ní next year. This person, why this person, èèyàn tó jẹ́ pé ó súnmọ́ mi, tó súnmọ́ mi ló mọ ẹni yẹn. Why tó jẹ́ pé ẹni yẹn, tó jẹ́ pé ẹni tí mò ń sọ, ìbàbá ẹ̀ pásítọ̀ ni, why tí wọ́n fi jẹ́ káwọn ọmọ pásítọ̀ máa lọ sílùú yẹn, sí college yẹn, tó jẹ́ pé kó tiẹ̀ jẹ́ pé half of the school fee price, but they don't allow it, pẹ̀lú redeem, pẹ̀lú everything. So that skill thing is very, very important. Vocational college is important. I don't know when I was
Like Willow Hearth too. She is really, really trying with some kids back in Nigeria, trying to send them to school and everything.
You understand? Like me, I did. I have to, because I don't like people to tell me pé okay, kini kan mo wo pé okay, kini wọ́n ń ṣe makeup, wọ́n ń ṣe gbogbo ẹ̀. Me, I'm not into makeup. Then I decided to go and do beauty therapy. It's ó wà lára nǹkan tí mo establish síbẹ̀ yẹn tí wọ́n ń ṣe. So that èmi gangan, I lecture them online, so I'll be able to teach what I ṣe understand. There's so many opportunities for us abroad. Why did we fail? The country I am living, we're not even up to 5 million. Nigerian is 200 and something million. We have a lot of resources. We have many mineral resources. What are we doing with the mineral resources? What are we doing with it? Ṣé understand? So I don't know where it's going to happen. I believe we that we are brought that thing you're saying is a skill. That's what we can use to do. I am going to be part of it. That's what we can do. But I just want to tell you, sir, Nigeria doesn't do anything for free. I knew when I was trying to establish mine, I couldn't get. I have to be renting. They don't do anything for free.
Ṣé ẹ lè ta sọ yìí, ẹ gbà fún mi wípé àwọn èèyàn ti ń send message already pé wọ́n máa fún wa ní.
They will give us space for free to do it. We see, and it has to be something that you follow up. It's not in future they will come and claim it.
Ìyá mi, ẹ má ẹ ẹran ló fòfó ń ṣe ẹni kò jẹ dáadáa. Ó yẹ kí ẹ ti mọ̀ pé ibi tẹ́ ẹ̀
Because we need skill. All of us are professional. If you want us to come and lecture there, there will be a department of therapy, beauty therapy. I'm not a makeup person, but I other therapy. I'm a high tech therapy. I will come in, then we establish. I will come, even if I can't come down every time, I will do my lecture for them online. Those children need skill, and I'm proud of myself. Ní Ìbàdàn, Ìbàdàn ni mo ti bẹ̀rẹ̀. A lot of single mother have done on side me. Today they are working, they have good job, they are happy with their life. I get message. Those are when I see every end of the year, when I see those messages, I look at myself that I'm fulfilled. I'm happy. Even with my widowers I'm looking after, I'm always like, where is the people? So that is a very good idea, sir. So me, put me down. I'm ready to be part of it as long as it's something that will bring our youths for future. We don't know where the future is heading to. We don't know where we're going, but we just hope for the best for the children of tomorrow. We know our own children are secure, but we all have family back home in Nigeria. That's my own.
Ṣe thank you so much. Da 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 da. Ah, àwọn kan ti send message wá, wọ́n ti fún mi ní green light, or jẹ́ kí n sọ pé yellow light ti Unilag, and somebody here, Tosiano, said, "I'll give you free space in my town, please." Ẹ jọ̀ọ́, ẹ ṣáà bá mi chat, gbogbo ẹ̀yin tẹ́ bá lè help wa lórí bíbá. Mo mọ̀ pé gbogbo àwọn tó ti bọ́ lọ́wọ́ àwọn pastors yìí, àwọn kan ń béèrè wípé kí báwo wá la fẹ́ máa ṣe. A fẹ́ kọ́ yín ní ọ̀nà òtítọ́ yìí, ọ̀nà humanity tó yẹ pé after some years, ẹ̀yin gan máa rí wípé, ah, láì gbàdúrà rárá, inú yín máa máa dùn. A fẹ́ gbà yín, a fẹ́ já yín bọ́ lọ́wọ́ àdúrà, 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 àdúrà. Irọ́. Eléyìí máa mú ní yín dùn, ó máa fún yín lálàáfíà, ó máa fún yín ní fọkànbalẹ̀, because number one, you should know that whatever you help us with, transparency is the order of the day for me. Bishop Andrew wà níbí báyìí, wọ́n lè gbẹ̀rí mi jẹ́. Sami Muyi wà níbí báyìí, Canada ló wà. Àwọn kan fẹ́ tì mí sí ọ̀rọ̀ olówó, owó, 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 owó dé lórí platform mi tẹ́lẹ̀. Bishop Andrew wà níbí báyìí, wọ́n lè gbẹ̀rí mi jẹ́. Nígbà tí mo rí ibi tí wọ́n ń tì mí lọ, kí wọ́n sọ nǹkan tí mo ṣe ń gbà yẹn, kí wọ́n sọ. Mo ṣe kí ni? Ṣe ni mo dissolve group pé ó yá, kó ní kálukú ṣe kí ni. Ẹ jọ, mi ì ṣe nǹkan tí mò ń ṣe torí owó. Tá a bá ti wá rí ọ̀nà tó yẹ pé a nídìí owó sí torí àwọn ọmọ, a ní nǹkan tí ò yé wa ni wípé Ṣé ẹ rí, ọmọ tèmi lè má wà Nàìjíríà lẹ́ni. Mo ti sọ fún wa tẹ́lẹ̀, elérò kúkúrú ló máa ń sọ wípé ẹ kò tiẹ̀ kàn mí, mo kúkú ti escape. Irọ́ ni o, ò escape rárá, because at the end of the day, tí n bá sọ pé ọmọ mi ò ní lọ sí Nàìjíríà, ó lè jẹ́ wípé bóyá jọ́ tọmọ ọdún tọmọ mi bá máa lọ Nàìjíríà, tó bá tiẹ̀ wá gbé kó sọ kí lorúkọ ẹ̀, ah, Rótìmí Daniels ni. Ah, Daniels wo? Ah, Awíkókó ni. Ah, irọ́ ni o, àgbùdọ̀ àgbùdọ̀ àgbùdọ̀. Ah, now, kó tiẹ̀ tó wá dé stage yẹn, àwọn ọmọ tá a bá help lénìí, wọ́n lè help àwọn ọmọ tiwa tá à ń raise bó ṣe yẹ ká raise wọn lénìí. We have to think about that larger and bigger dream. It is all our responsibility. Ẹ ṣe. Bọ́sẹ̀, Sister Bọ́sẹ̀ Dacos, ṣe wà ń bẹ̀? Ẹ sáré bá mi.
Yes. Mo wà ń bẹ̀. Bọ́lá Rótìmí, mo like iṣẹ́ tẹ̀ ń ṣe.
Naam.
Àgbẹ̀tọ́ ikú òun ló júwe ẹ̀ kíní fún mi. Brother mi ni.
Ẹ̀gbọ́n mi dáadáa nìyẹn.
Yeah, brother mi ni. So mo ti máa ń watch yín tẹ́ bá ti jáde báyìí. Either kémi send information kíní sí wọn pé ẹ ti jáde, wọ́n kò ń send ẹ̀ sí mi. Mo really enjoy life yín gan ni. Mo really enjoy. Ẹ ṣé gan ni. Ọlọ́run ọba á dẹ̀ dúró tì yín, á wà pẹ̀lú yín, pẹ̀lú àwọn family yín. Mo really appreciate gbogbo iṣẹ́ tẹ̀ ń ṣe o. Mo really appreciate it. Ẹ ń wake mi gangan up.
Dúpẹ́ lọ́wọ́ wọn gan-an, ṣe mọ̀ pé èèyàn kò kì í
Ẹ ń wake, yeah, ẹ ń wake me up gan in many ways, and I'm still learning. I'm still learning. Thank you so much, sir. Ẹ ṣé gan ni.
Thank you so
Ó dàbọ̀, sir. Yes, sir. Ó dàbọ̀.
Agbẹ́tẹ̀ ìfún ẹ̀gbọ́n mi dáadáa, àwọn adúró tì ní lọ́jọ́ ìṣòro. Bọ́nà gẹ̀ ó yẹ sáré bá ń gbóhùn sókè, ẹ bá ń ju nǹkan lẹ̀ fún Bishop Wálé Òkè. Ẹjọ́ nítorí ọ̀nà, ẹ bá ń ju nǹkan lẹ̀ bẹ́ẹ̀. Bọ́nà gẹ̀ jẹ́ wà ń bẹ̀.
Mo kúkú wà níbí, Uncle Rotimi. Church takeover of industrial estate, signs of revival. EFN President Bishop Wale Oke. From my little economic study, one factors that affect the growth and development of a nation, they are natural resources, capital formation, technological progress, entrepreneurship, human resources development, population growth, and social overhead. Ìgbà tí olórí burúkú ẹni òfò tó pera ẹ̀ ní Bishop Wálé Òkè, tí ìwọ wá ní the takeover of the industrial estates in Nigeria translate to industrial revolution, whatever you want to call.
We saw her which day? Was it Friday?
Ẹ jọ̀ọ́, kí ni nǹkan tó ń produce nínú church? Let's start with that. Or what are the resources tó ń mine nínú gbogbo àwọn facility olórí burúkú tó ń kó jọ, tó ń kọ́ sílẹ̀, tó ń kọ́ sílẹ̀ kiri, gbogbo àwọn kìlómítà nonsense àti kí lorúkọ tó lórí burúkú Winners yìí, Shilo? Kí ni àwọn nǹkan, what are the resources or what are the product that are being manufactured that translate into income or exportable, tó wà of exportable value that will now translate to monetary, kí lorúkọ ẹ̀, fún our country tó máa fi increase GDP wa? Ṣé àwọn olórí burúkú pastors tó ń raise ń bẹ̀ àtàwọn disciple àtàwọn sheeps tó ṣe pé orí wọn ti dọ́ta, wọn ò ní ọpọlọ mọ́, wọn ò tí ibi gan tẹ bá tiẹ̀ béèrè nǹkan tí mi kọ́ school lẹ́nìí lọ́wọ́ mi nínú àwọn sheeps tán kó sínú camps wọn yẹn, I'm serious, they can't explain what they learn some years ago in school because they've allowed these stupid men of God kan ti bà gbogbo mentality wọn, gbogbo nǹkan tó ń jẹ́, gbogbo ẹ̀sẹ̀ ti fò lọ lẹ́yìn kan máa kó ti bí David tí wọn mọ̀ yálàyà ẹ̀ tán tán mọ́ ìbabalábàbà ẹ̀ àti olórí burúkú Joseph àti every one of them tán tán mọ́ tí ò tiẹ̀ mọ̀ wọ́n náà máa kó ti history, life history wọn tó ṣe pé nǹkan tán, stories tán lè verify.
Náà wá máa náà máa dish out fún wa according to Ephesians kìíní kan ṣe kìíní kan, gbogbo ẹ̀ ló wà lọ́pọlọ wọn. But tó bá lórí burúkú wọn pé kí ni kán pé kán combine hydrogen and oxygen together, what is the product? What is the proportion to get a particular product? Kí ni àwọn components of chemical that you must combine together
Ṣe ń tẹ̀lé bẹ́ẹ̀ ni.
That you must to get molecular, none of them know it, but olóṣì wọn story tí yàláyà wọn tí bí yàláyà wọn ń gbà yẹn ní wọn máa quote fún yín ní Book of John, Book of Revelation, tí wọn lè confirm the authenticity of this kí lorúkọ ẹ̀. It's so unfortunate that we used to know Nigeria, see, as in some years ago, the places like Ilupeju Industrial Estate, Akmen, Ọba Akran, Oregun, Ogba Industrial Estate. Those are estates that houses lot of all these factories.
Ìlú Adéyẹmí.
Busy, busy, busy places tẹ máa rí eruku lálálá máa yọ lókè àwọn factories yìí, tó ṣe pé as a result of productive activity happening inside those warehouses. Unfortunately, today in Nigeria, those warehouses are housing àwọn olórí burúkú, ibi tán ti ń bind and cast ọ̀tá tí kankan ò mọ́nú wọn, tán ti ń bind and cast àwọn ọ̀tá tó àwọn oníṣẹ́.
Ẹ̀yin mélòó ni ẹ rántí Bisikíìtì aláta tí wọ́n gbẹ́jú ń gbà yẹn, bisikíìtì aláta?
Ah, ah, gbogbo àwọn ọ̀kín biscuit ní Ọ̀fà ńgbà yẹn, kí lorúkọ ẹ̀, kíní kan brewery, Jágbó Breweries, gbogbo àwọn olórí burúkú yìí, wọ́n ti mú gbogbo. I'm serious, I can't just imagine how and àwọn olórí burúkú tó dẹ̀ ṣe pé they enjoyed all the benefits Nigeria had. Gbogbo wọn ló lọ free education, tó ṣe pé wọ́n lọ free, they had free education during their time. Wọ́n gba free ticket, school food, meal ticket, bus ticket. Olórí burúkú ìmí gan, wọ́n raṣọ fún mi tó fi lọ school, ìmí tó ṣe pé bó ṣe bá lọ school, bó ṣe parí school, mọ́tò tuntun is waiting and iṣẹ́ is waiting for an average one of them, the likes of the Oyedepo and the likes of Adegboye. Àwọn olórí burúkú wọn sìn yìí, gbogbo àwọn industrial estate wọn nísìnyí, gbogbo wọn ti ń rà náà ti fi ṣe church, tó lọ ń rí orí èèyàn mọ́lẹ̀, tó ń rí gbogbo ẹ̀ mọ́lẹ̀, tó ń fi ń waste man hours. The average man hour in Nigeria that is wasted in these crazy facilities that they are building for them, for their children, you can is on you tẹ́ bá multiply it and monetize it, you can imagine how wasteful we've become as a people, how docile and how dumb we have allowed ourselves to be subjected to by these non-entity men of God, these lazy olè alọ́nilọ́wọ́gbà àgbàlọ́wọ́ Mary baálé ìjà tó àwọn olórí burúkú. Even that profession pastor has outlived its usefulness in Nigeria. Every one of them, ẹ lọ kó lórí burúkú wọn, ẹ kó ra yín kúrò, kẹ́ ẹ lọ wá iṣẹ́ ṣe. Èyí tí ò bá lọ ṣiṣẹ́, kó lọ retire, kẹ́ ẹ lọ máa mú tábà nílùú yín, káwọn ọmọ yín máa send owó pension yín sí yín. Enough is enough.
Enough is enough.
Nigeria is our country. Kí lorúkọ ẹ̀? Yorùbá adage sọ pé báwo náà ṣe pé iṣẹ́ la fi ń dẹni gíga náà pè, not àdúrà la fi ń dẹni gíga, not miracle la fi ń dẹni gíga, iṣẹ́ la fi ń di ẹni gíga. You cultivate. Even in that your Bible that you so call exalted, that Bible even also acknowledge the effort or the hard work. Bible gan sọ pé there is a time to plant and a time to reap, a time to sow and a time to harvest. Olórí burúkú gbogbo yín, ẹ fẹ́ sow, but ẹ fẹ́ harvest níbi tẹ́ ẹ ṣiṣẹ́ sí. Olórí burúkú yín, ẹ máa gbàdúrà, ẹ máa disturb àwọn tó ń wá in diaspora, tó ṣe pé nínú òtútù, nínú oòrùn, nínú òjò, wọ́n níbi tó ti ń fa iṣẹ́ ẹlòmíì, three shifts back to back, 24 hours lẹlòmíì ṣe. Olórí burúkú yín, ẹ jókòó sí camp òfò, camp ọ̀ràn, ẹ máa gbàdúrà pé Olúwa aláàánú mi, má jẹ́ kẹ́ kọ́kàn ẹ balẹ̀, kẹ́mi ẹ balẹ̀, kó má sinmi àfìgbà tó bá send owó yẹn, àfi tó bá ràn yín lọ́wọ́. Kí ló mú ẹ̀yin tẹ́yìn ò ṣe máa kẹ́ má sinmi yẹn, kẹ́ máa lọ ṣe, kẹ́ máa lọ till ilẹ̀ yín, kẹ́ máa lọ till farm? We need to go back to the period of hard work.
We need to leave these so-called lazy men of God that has decided to they don't, I'm serious. Ẹ máa sọ pé wọ́n ní mental health, a mental health issue. They have. These guys are psych patients. Unfortunately, I kàn ní facility to diagnose them of the psychological problem ni that they now
Fire. Fire.
That they now impose themselves and vested themselves on us and disguise. And now they've made a mess of our youth, a mess of our youthful years. Over the years, you've exploited people. Gbogbo pension àwọn èèyàn, pension tó yẹ pé àwọn màmá mi àti bàbá mi yẹ kán fẹ̀yìntì sí kán máa ná díẹ̀díẹ̀. Olórí burúkú àwọn people yìí, wọ́n ti clean ni wọ́n up over the years in disguise of prophet offering, first fruit, kinní kan, pastor kinní, one offering or the other. Ọ̀rẹ́ ìkọ́lé ìkò kì í tán lẹ́yìn ọ̀rẹ́ ìkọ́lé lọ́sọ̀ọ̀sẹ̀. Kí ló dé? Kí ló dé? Why can't we wake up? Ṣé rí ọkùnrin tí mi have told you, please, ẹ jọ̀ọ́, ẹ má bẹ àwọn bàbá olórí burúkú yìí mọ́. Wọ́n ti jorí àwọn, ò lè gbọ́ mọ́. Tẹ bá ṣe ń bẹ̀ wọ́n, ẹ máa rí wọn á lọ máa change ẹ pé ẹ ń bẹ àwọn nípa ẹ ti realize pé kí lorúkọ ẹ. These people are beyond kí lorúkọ ẹ. They can never change anymore.
Ẹ ṣé, ìyá mi.
It's the people, it's the sheeps in their camp. That is our duty to enlighten them. That is what we are here for. We need to preach that gospel of hard work. That's gospel of truth, love, and humanity. That gospel of ìdá facility tẹ tí gbogbo yín lọ ń kórè ara yín sí yìí, orí burúkú lẹ máa ṣe gbẹ̀yìn ẹ̀, gbẹ̀yìn ẹ̀. Tẹ bá jókòó sínú gbogbo àwọn churches yìí, ẹ jáde, olúkálùkù kó lọ ṣe iṣẹ́. Ẹ jẹ́ ká padà sóko, ẹ jẹ́ ká padà sí the hard work. God bless you. Thank you.
Ìwọ tó wà behind the profile tó ń pè ní Firefox yìí, ó ti pẹ́ tó ti máa ń throw tantrums lórí live video wa. Mi mọ̀ bóyá bàbá ẹ̀ ní pastor tàbí bóyá àwọn náà aspire láti di pastor, but gbogbo èròǹgbà ẹ̀ láti ṣoríire láyé yìí, ọ̀run á bàjẹ́ lẹ́ni. Ó ò ní ṣoríire, ó ò ní rí bá ti ṣe, ò ní rọ́nà gbégbà. Gbogbo tó ń dùn lé ayé ó parẹ́ ni wàláì. O ò ní láyọ̀ láyé, o ò ní láyọ̀ níbì kankan tó bá ní. Táwọn ẹgbẹ́ ẹ̀ bá ń pe Ọlánrewájú lórúkọ, àwọn Ọlárẹ̀yìn ló mọ̀ jẹ́. O ò ní ṣoríire fún comment tó make yìí. I'm telling you, o ò ní ṣoríire. I'm telling you the truth. O ò ní rí bá ti ṣe, ò ní rọ́nà gbégbà. Ní gbogbo ẹ̀yin olórí burúkú ọ̀dọ́ olè ọ̀lẹ tẹ́ ẹ̀ fẹ́ ṣiṣẹ́ yìí, àfi kẹ́ ẹ máa rówó ọ̀fẹ́, kẹ́ ẹ máa bá àwọn ọmọ ọlọ́mọ sùn káàkiri. O ò ní ṣoríire fún nǹkan tó sọ yìí.
Olórí burúkú eléyìí tí mo
Olórí burúkú ó ní pé kí ni speaker ṣe ní gbogbo nǹkan tí wọ́n bá ń ṣe náà máa wá sọ fún ẹ lórí social media. Olórí burúkú alá aṣíèrè rádaràda. Ijó ebi bá ti ń pọ̀nà báyìí lẹ́ẹ̀mọ́ jáde lẹ́kù lọ́wọ́. Ẹ̀yin olórí burúkú aláyé bàjẹ́. Ire àánú, ire àánú, ṣẹ wà ń bẹ̀? Ẹ bá wa unmute. Ire àánú, ẹ já ṣe pápápá. Èní ni Sunday, ká lè lọ múra bíṣẹ́ lọ́la. Ire àánú. Ok, tí ire àánú ò bá síbẹ̀, ẹ máa ní láti unmute ní ire àánú. Ok, Ken.
Kenny.
Kenny.
Yeah.
Ok, ire àánú ti jáde. Ẹ ní sùúrù. Ó yá, ire àánú, ẹ bá wa sọ̀rọ̀.
RD, ẹ kálẹ́ o.
Ẹ mà kálẹ̀, ìyá mi.
Ẹ kú iṣẹ́ o.
Yes ma.
Mo really appreciate iṣẹ́ yín gan o.
Ẹ ṣé, ìyá mi.
Ẹ ti já wa tán.
Bẹ́ẹ̀ ni.
A dẹ̀ a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ayé yín.
Ẹ ṣé, ìyá mi.
Ṣé ẹ rí i, ọ̀rọ̀ tèmi máa sọ kò pọ̀ torí mi ò kí ń, ó dà pé first time tí màá sọ̀rọ̀ lórí TikTok lélẹ̀. Ṣé ẹ rí ọ̀rọ̀ àwọn pásítọ̀ yẹn, ó dàbí àkọ́ni tó ń ba ilé ara ẹ̀ jẹ́, tó rò pé nǹkan tóun ń ṣe dáa. Tí àkọ́ bá ba ilé ara ẹ̀ jẹ́ tán, tó bá fẹ́ sùn lálẹ́, ńbo ló fẹ́ sùn sí? Ṣé wọ́n rò pé bí Nàìjíríà ṣe wà yìí, bó ṣe máa máa lọ nìyẹn? Tó bá yá, àwọn youth yìí á dìde. Ẹ̀yin ẹ máa wò ó. Nǹkan tó kàn ṣe mí láàánú fún wọn ni pé gbogbo ìtàn sọ pé ẹ wọ́n ń ṣépè, wọ́n ń ṣépè, kò ní ṣe iṣẹ́ ọwọ́ wọn ṣó ń ṣàdúrà fún wọn?
Tó ń ṣàdúrà fún wọn.
Ṣé iṣẹ́ ọwọ́ wọn ń ṣàdúrà fún wọn? Ṣé àwọn wọ́n lè bold láti jáde síta kan sọ pé gbogbo iṣẹ́ táwọn bá ṣe fún àwọn ọmọ ìjọ àwọn, káwọn ọmọ àwọn jèrè ẹ̀? Ṣán lè sọ síta? Ṣán lè sọ? So bóyá wọ́n ń ṣépè fún wọn wà bí wọ́n ṣépè fún wọn, èpè ti jà wọ́n already.
Good.
Ṣùgbọ́n ẹ máa bá iṣẹ́ yín lọ.
Ọlọ́run tó dá gbogbo wa, tó bá jẹ́ pé lóòótọ́ lọ́lọ́run wà o, Ọlọ́run tó dá gbogbo wa, ó kúkú ń wò wá. Ó dẹ̀ ti sọ wípé nínú Báíbù wọn tó ń kà, ó sọ pé a máa san fún oníkálukú gẹ́gẹ́ bí iṣẹ́ ọwọ́ ẹ̀. Wọ́n wá ń jà ní ìsìn, wọ́n ń jà pìtìpìtì, wọ́n ń jà pìtìpìtì. Chọ́ọ̀chì tọ́lọ́run gan fún rẹ̀ títì.
Ó ti tì bẹ́ẹ̀.
Chọ́ọ̀chì tọ́lọ́run títì. Ṣé Ọlọ́run gan máa máa wòran kán máa ba iṣẹ́ ọwọ́ òun jẹ́ ni, kán máa ba tàwọn èèyàn jẹ́ kiri, kán máa set ìyá against ọmọ, kán máa set ọkọ against ìyàwó? Ṣọ́lọ́run á wá máa wò wọ́n? Ṣọ́n rò pé inú Ọlọ́run dùn sáwọn gan pẹ̀lú gbogbo ìwà burúkú tó ń wù yìí? Ìkan ṣe tán nìsín, ó ń sọ wípé industrial estate, sign of revival. Ẹ jọ, kí ló ń dùn nínú wọn? Country ń wá, ó ń lọ backward, inú wọn ń dùn.
Tí wọ́n ti bàláyé jẹ́.
Ibi tẹ́ ti máa mọ̀ pé they are just animals yes na animals in human form, that is what they are.
Bẹ́ẹ̀ni.
Ní ìjọ tí mo kọ́kọ́ fi ẹsẹ̀ mi tẹ Heathrow, London, mo gbójú sókè, mo gbójú sílẹ̀ báyìí, omi bọ́ lójú mi ni pé ẹ́ àṣé ayé àtijọ́ la tiẹ̀ ń gbé ní Nàìjíríà, àṣé ayé rádaràda, ayé burúkú la tiẹ̀ ń gbé ní Nàìjíríà. Ṣé Ọlọ́run tó dẹ̀, mo wá ń question ara mi nínú mi pé ṣé Ọlọ́run tó dá wa náà ló dá àwọn òyìnbó yìí náà? Ẹ́ ọmú gbogbo nǹkan wọn bàjẹ́. Ẹ mọ̀ pé gbogbo nǹkan tẹ́ ń ṣe yóò máa dùn wọ́n náà. Kókó ọbẹ̀ wọn ti fẹ́, ó ti ń fọ́, ó dẹ̀ máa fọ́. Ọlọ́run máa bà wọ́n jẹ́ kanlẹ̀ tí torí pé wọn ò hùwà tó dáa rárá.
Díbọ́ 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 ò mú dúró mọ́. Bẹ́ẹ̀ni.
Ẹ wọ́n mú gbogbo àwọn youth, wọ́n sọ wọ́n di àwọn obìnrin di hook up. Àwọn ọmọ ọkùnrin yẹn náà, wọ́n ń ṣe yahoo kiri. Wọ́n believe nínú handwork mọ́, pé téèyàn bá ṣiṣẹ́ lèèyàn máa tó lówó. Wọ́n jẹ́ kán believe nínú ẹ̀ mọ́ ńgbà táwọn náà rí example táwọn pásítọ̀ wọn ṣáìtì fún wọn káàkiri. Mò ń wò kan náà mò ń wo lórí bobo kan náà lórí Facebook, pásítọ̀, ó péré ń pásítọ̀, ó ń wọ high heel, ó ń wọ high heel, ó ní nǹkan tẹ́mi mímọ́ ní kóun máa wọ̀ nìyẹn. Wọ́n ran wọ̀nran, wọ́n kàn ṣe wọ́n ran wọ̀nran káàkiri. Ẹ wo, ẹ máa bá ṣe yín lọ, ẹ má tiẹ̀ wojú wúche anybody. Fàájà yìí ó, it has come to stay. A máa tẹ̀ sí wọn lójú yàmàyàmà ni ṣọ́ lórí àwọn òpè ní orí wọn máa pín.
Ẹ ṣé, ìyá mi.
Ok o, mo kí everybody o, ó dáa, ẹ ṣé.
Yes ma, yeah. Ẹ jọ̀ọ́, ẹ má bá wa share ètò yìí, ó ń lọ wẹ́rẹ́wẹ́rẹ́. Ah, Kenny Adé 77.
Ẹ káàsán, ẹ káàsán, ẹ kúrọ̀lẹ́ o níbi tẹ́ bá ti ń wò wá. Mr. Rotimi, ẹ kú iṣẹ́ náà, ṣe ti gbọ́. Ṣe rí, kò sí, kò ń ṣe pé bóyá àwọn èèyàn ò mọ̀, but ṣe rí, ẹrù ló ń ṣe so many people. But nígbà tó ń rí pé ẹ bọ́ síta ló jẹ́ kí everybody náà máa lahùn. A lot of people ló ti bọ́tù àwọn nǹkan sínú wọn. Èmi wá challenge any pastor, summer la wà, ìkan gbàdúrà kí snow fall. Mo challenge wọn. Tẹ bá mọ àdúrà gbà tó dẹ̀ dá yín lójú dáadáa, summer la wà yìí, ó yẹ ẹgbẹ́nu sókè kẹ́ gbàdúrà kí snow fall. Ṣẹ́rí àwọn pastors yìí, mi rí wọn bá wí bí kò ṣe àwọn mugun tó ń tẹ̀lé wọn. Àǹtí kan sọ nǹkan lẹ́ẹ̀kan, and that has always been my slogan, pé bá a ṣe wáyé pa máa rí la máa rí làwọn ìṣẹ̀dá àwọn oníṣẹ̀ṣe máa ń sọ. But Bíbélì gan sọ wípé ohun gbogbo ló ní ìgbà àti àkókò tiẹ̀. But most of them ò fẹ́ ṣiṣẹ́, most of them ò fẹ́ gbìn nǹkan kan, but wọ́n fẹ́ harvest. Ibi tí wọ́n gbìn nǹkan sí, wọ́n fẹ́ lọ kórè níbẹ̀. Dẹ̀ ń ṣe rí ọ̀rọ̀ mi pàtàkì jùlọ sáwọn obìnrin: ẹ yé force àwọn ọkọ yín, ẹ yé force àwọn ọmọ yín lọ sí church. Tán bá ti láwọn ò lọ, ẹ fi wọ́n sílẹ̀. Ìgbàgbọ́ ìyá, ìgbàgbọ́ bàbá kò lè gbọmọ là. Àwọn ọmọ yìí ti rí so many things tí àwọn òbí wọn ò rí, but nítorí pé wọn ò lè sọ̀rọ̀. But mí pé àwọn ọmọ yẹn, ẹ̀rù ń bà wọ́n, wọn ò lè bá àwọn òbí wọn sọ, wọ́n á force wọn pé ó yá ní church, ó yá ní church. Àwọn ọmọ yẹn á tẹ̀lé wọn, àwọn ọmọ yẹn á tẹ̀lé wọn, but lọ́kàn wọn kò wu àwọn ọmọ yẹn lọ, because àwọn ti rí nǹkan tí ẹ̀yin òbí wọn ò rí, àwọn ọmọ yẹn ti rí. But ah, ó máa lọ, ó máa lọ sọ́dọ̀ daddy. Ah, daddy ń pè ẹ́, ó máa lọ sọ́dọ̀ daddy, ó máa lọ sọ́dọ̀ daddy pastor. Àìmọye daddy pastor tó ti bà ayé ọmọ obìnrin jẹ́, wọ́n ti bà ayé ọmọkùnrin míì jẹ́ lórí wípé ọmọ ẹ̀ dẹ̀ fẹ́ bọ̀wọ̀ fáwọn òbí ẹ̀, ó fẹ́ bọ̀wọ̀ fún ìyá ẹ̀. Lẹ́sẹ̀ dípẹ́ tẹ bá dé church lẹ́ni, obìnrin ló máa ń pọ̀ jù. Tá a bá ń bá ẹran wí, ẹ jẹ́ ká bẹ́ràn wí. Àwọn obìnrin yìí ni la máa ń wá àǹtí ò sọnù kiri, torí obìnrin lèmi tí mò ń sọ̀rọ̀ yìí náà, a máa máa wá àǹtí ò sọnù kiri. Tẹ́ ẹ bá dé church kan lẹ́nìí, kẹ́ ẹ tó ka ọkùnrin 10, ẹ máa ti ka obìnrin 500.
Máa ti ka obìnrin 500. Kí ló dé? Kí ló sọnù? Kí ló sọnù lọ́wọ́ wa tá à ń wá kiri? Ṣó possible kẹ́ má ṣiṣẹ́, kó máa gbàdúrà pé kọ́ ló ń pèsè fún ẹ? Báwo lọ́lọ́run ṣe fẹ́ pèsè fún ẹ? Is a common sense. Ọjọ́ kan, àwọn ọmọ mi, mú ní à kàn jẹ́ ká lọ sí church. Ẹ̀kọ̀ọ̀kan náà la máa ń lọ. Mo ní jẹ́ ká lọ sí church. Ọmọ mi sọ, ó lóun ò lọ. Mo ní kí ló dé? Ó ní spirit òun align pẹ̀lú wọn. Mo ní kí ló dé? Ó lóun máa dá pásítọ̀ yẹn lóúnjọ́ kan tó bá ń sọ̀rọ̀. Ó ní ṣé mo máa like ẹ̀ kó n kàn voice out láàrin church, láàrin congregation, kó n fún máa yẹn ní wọ̀tọ̀wọ̀tọ̀. Mo dẹ̀ ní òkè, kó má worry, kó jókòó ara ẹ̀. Oníjókòó ara ẹ̀ jẹ́. Ó ní because gbogbo nǹkan tó ń sọ kò mú common sense wá. Ohun tó ń bá dẹ̀ sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn, gbogbo àwọn tó wà ń bẹ̀ máa tag òun pé ọmọ àṣetánì lòun, ọmọ àṣetánì lòun. Kò tó better tí n bá fẹ́ lọ, kí n máa lọ́n tèmi, kí n fòun sílẹ̀. Mo dira fọmọ yẹn sílẹ̀, mo dira fi sílẹ̀. Àwọn òbí la máa yan àwọn ọmọ ẹ̀. Ó yá, ó máa lọ chọ́ọ̀chì ni, ó máa lọ níṣẹ́. Ọmọ yẹn nǹkan dẹ̀ ń ṣe lábẹ́lẹ̀, but nítorí ìfẹ́ àti respect tó ní fún ìyá, a máa lọ. Bẹ́ẹ̀ dẹ̀ lọkùnrin míì náà, jẹ́jẹ́ rẹ̀ ló ń jókòó sílẹ̀. Irú bàbá tèmi ò ń lọ chọ́ọ̀chì, bàbá tèmi ò ń lọ, ó máa jókòó sílé ní Sunday báyìí, ó máa gbé music sí ni, kò séyìí tó kàn.
Àyìnlá Ọmọwúrà.
Ẹ̀yin ò bá sọ pé kẹ́ ẹ lẹ́ẹ̀ máa ẹ̀ ń lọ, á ló dàbọ̀ ni, kò ní dá yín lóhùn. Kò mi tí nìkan tẹ̀ lè bá sọ, kò ní dáhùn. Tó bá dẹ̀ ráwọn tó ń lọ, á lọ dẹ̀ ní gbogbo yín. Àwọn Jehovah Witness ń ya ilé wa. Jehovah Witness tán bá wá sílé wa, wọ́n máa ń nawọ́ sílé wa ní pé a máa yọ ọ̀dọ̀ bàbá yìí o, 'cause ó máa engage àwọn títí lẹ̀ máa fi ṣú ni. Jehovah Witness tán bá délé wa, ó máa ń rẹ̀ wọ́n, 'cause bàbá mi máa engage wọn débi wípé wọn ò ní rọ́rọ̀ sọ mọ́, wọn ò ní rí ọ̀rọ̀ sọ mọ́. So tó máa ń kọjá lọ, wọ́n máa ń gbẹ ẹ̀yìn ọ̀dọ̀ wa ni, wọ́n ń gba wájú ilé wa mọ́, débi pọ́n máa láwọn fẹ́ wá kanlẹ̀kùn, àwọn fẹ́ wá kíyìn rere. Ṣe rí àwa èèyàn ní ká gbà pé tí a bá ṣiṣẹ́, a lè lówó lọ́wọ́. Àdúrà tẹ́ ń gbà, èmi ò ládùúrà ò gbà o, mi ò ládùúrà ò gbà, but iṣẹ́ kò tó o bá ṣiṣẹ́ tó ń gbàdúrà, kò sí bí o ṣe fẹ́, torí mi ò mọṣẹ́ tọ́lọ́run fẹ́ bless mi, ì mọ tó ń ṣe tó fẹ́ kọ́lọ́run bú fi ìbùkún sí àwọn people yìí. Ok, tó bá jẹ́ pé nítòótọ́ nítòótọ́ Bíbélì tẹ́ ń gbé yẹn lẹ gbójúlé, tẹ́ gbọ́kànlé, kí ló dé tẹ́ máa wà Nàìjíríà, tẹ́ máa lọ àwọn èèyàn lọ́wọ́ gbà, tẹ́ bá dé ìlú òyìnbó, tẹ́ máa wá bẹ́ẹ̀ ṣe máa ṣiṣẹ́? À ń béèrè lọ́wọ́ pásítọ̀ kan lánàá lórí platform ẹ̀pẹ́ wà, kí ló dé tẹ́ ẹ̀ ṣiṣẹ́ tí ìgbà tẹ́ wà Nàìjíríà ẹ̀ ṣiṣẹ́, gbọ̀gbà tẹ́ wá débí ẹ̀ wá ń ṣiṣẹ́, kí ló dé? Ṣé kò ń ṣe the same Ọlọ́run náà ló pè yín ni? The number wo lọ́lọ́run pè yín sí? Àwọn èèyàn ní nígbà tó bá pè service lẹ́nìí tán rèèyàn, tó pè lọ́la tán rèèyàn, ara wọn á balẹ̀.
Wọ́n á bẹ̀rẹ̀ sí owó àti tà á fún warehouse padà.
Bẹ́ẹ̀ ni, ara wọn á balẹ̀. Àwa ni ká má patronize wọn mọ́.
Thank you so much.
Ẹ ti gbọ́, ẹ ṣé gan ni.
Ṣé ma.
God bless you.
Brother Yàyà Balógun, máa pè yín wọlé ńsìn tí Godfather bá ti sọ̀rọ̀ tán. Mo fẹ́ sọ nǹkan kan. Ṣé ẹ rí closed ọ̀rọ̀ tó ń ṣẹlẹ̀ yìí, from the time that church started taking over, táwọn òbí wá sùn tán láwọn ń lọ sọ́run, and now where we are, that industries, either we like it or not, we start taking over again. Láṣẹ Èdùmàrè, it is like a designed closed system in chemistry. Wọ́n máa ń pe kinní kan ní equilibrium. Tógún bá jẹ lọ, forward reaction, ọgbọ̀n á jẹ bọ̀ ní reverse reaction. Èyí tẹ́ ẹ bá ṣe chemistry débẹ̀, ẹ rí wípé equilibrium yẹn máa balance. Ẹ gbàgbé bó ṣe ṣẹlẹ̀. Godfather, ẹgbọ́n sókè jàre.
Ẹ kalẹ́ gbogbo ilé o. Ah, Ọlọ́run.
Yes, sir.
Happy Sunday to my family, friend, haters, whatever. Àwọn àṣìlò. Mo ẹ̀ ṣe ìjọba látọ́ pẹ̀lú lobster ní Ọlọ́run. Bẹ́ẹ̀ mo rò pé ká ní Nàìjíríà mo wà, ṣé mo lè rí ayé báyìí jẹ? To cut the long story short, ṣe rí má tó wà lẹ́yìn yìí ẹ̀, nítorí ó sọ pé ó ti ṣe revival bí kí ló tiẹ̀ ti pè é, wọ́n ti ra gbogbo company tán. Àlọ́ ta ló ṣe wá báyìí?
Ọ̀rọ̀ tó yẹ kó máa pa wá lẹ́kún ni.
Ta ló ṣe wá báyìí? Mo ti ro a lot of things ní alẹ́ yìí, but bẹ́ẹ̀ mi ṣe darí mi, ọ ní pé kí n sọ fún gbogbo àwọn ẹ̀yin Yorùbá people tẹ́ wà lórí platform yìí lálẹ́ yìí ní orígun mẹ́rin Yorùbá land, tá jẹ́ ọmọ Òdùduwà, gbogbo àwọn pásítọ̀, àwọn GO.
Whoever tí ó bá jẹ́ tó kọ́ ṣọ́ọ̀ṣì sí, tó rí nǹkan mọ́lẹ̀ sí, gbogbo àwọn òrìṣà tó pé tọ́rí mọ́ bẹ́ẹ̀, wọ́n máa bẹ̀rẹ̀ sí ní bá wọn jà látẹ̀ni lọ. Gbogbo nǹkan tó dé mọ́lẹ̀, tọ́rí mọ́lẹ̀, bójọ́ Bàtálá ni, bó jẹ́ Ṣàngó ni, bó jógun ni, bó bó jẹ́ Yemọja ni, gbogbo wọn ti bẹ̀rẹ̀ sí ní jáde ní wákàtí ọ̀wọ̀ yìí.
Àṣẹ Èdùmàrè o. Á bẹ̀rẹ̀ sí ní kọjú ìjà sí wọn.
Wọ́n á wá dojú ìjà kọ gbogbo àwọn GOs yín. Ṣe wá rí kẹ́ ẹ lè rí ìdáni ní ojú wípé àwa tá a wà ní Fàjà Family Kingdom yìí àṣeré kí December yìí kó tó end, ẹ̀ rí àwọn GO yín, ẹ̀ bá wọn káànú.
Àṣẹ Èdùmàrè.
Ẹ máa rí àwọn GO yín sẹ̀, ẹ bá wọn káànú pé "Ah, àwọn ọmọ tí Elédùmarè rán wá látòkè ọ̀run yìí, ó dà ń pé àǹjọ̀nú èèyàn ni wọ́n." Ìgbà yẹn la máa mọ̀ pé àwa màláìkà ti darapọ̀ mẹ́yìn ọmọ ènìyàn, a ṣe bí ẹ̀yìn ọmọ ènìyàn, abayín gbé, abayín jẹ, amọ̀ṣe yín, amọ̀wá yín la ṣe ń díl pẹ̀lú yín. Ṣe wá rí the last thing tí máa sọ, bàbá, ṣe rí, ẹ jẹ́ káyé kọ́kọ́ fi ọ̀rọ̀ ṣe mọ̀ pé aṣọ lè ní in-house, ọ̀rọ̀ pé a fẹ́ dá factory la fẹ́ ṣe gbákan, a fẹ́ ṣàwo, àti ẹ̀ kọ́kọ́ fi yẹn lẹ̀. Ẹ jẹ́ ká dí pẹ̀lú àwọn bàbá yìí débi tó lámì. Ṣe rí, tá a bá ti dí pẹ̀lú wọn débi tó lámì dé, gbogbo nǹkan táwọn bàbá yẹn ti ṣe, a máa gbà padà lọ́wọ́ wọn.
Bẹ́ẹ̀ni.
A máa wá bẹ̀rẹ̀ sí ní dá factory lẹ̀, a máa dá company lẹ̀, torí pé wọ́n ti ṣiṣẹ́ lẹ̀ fún wa. Ṣe rí, Adégbóyè ti sọ rí, ẹ̀mí ló lójọ́ yẹ, ó ní pé ẹni tó máa take over Redeem, ó wà níbì kan tó jìn, tó ń mọtí lọ́wọ́, tó ń mugbó lọ́wọ́, tó ń ṣe. Àwa Fàájà yìí ni o, àti dé ta fẹ́ take over gbogbo 10% tithes tẹ́tí gbà lọ́wọ́ àwọn èèyàn. Àwa tí Ọlọ́run Elédùmarè rán àti dé, afẹ́ wá gba gbogbo ẹ̀ padà lọ́wọ́ yìí GOs. Ṣe rí private jet ẹlòmíì nù yín, a máa fi ṣe ní church yín, tourist center táwọn èèyàn máa máa lọ síbẹ̀, tó máa máa lọ jẹun, a máa sọ di canteen. Tó bá ti ṣẹlẹ̀ kẹ́ni kò sí Elédùmarè lókè, àlàáfíà ni o.
Ló bá tán, ọ̀rọ̀ jáde àfẹ́fẹ́. Ẹ ṣé bàbá mi, ẹ ṣé. Lásán ní Sátánì gbógun láyé wa, lásán àgbàdo inú ìgò ó dàwó mọ́jú fàdìyẹ, lásán ọ̀kẹ́rẹ́ gorí igi ojú ọdẹ ti dára. Balógun, ó yá, ẹ sáré bá mi gbóhùn sókè pàápàá.
Lórí bàbá àgbà, ẹ wo, I'm so inú mi dùn bí mo ti ń gbọ́ program ní ọ̀fẹ́ tó ṣe kò
Àbẹ́ ẹ̀dẹ̀ rí báyìí.
Ìgbà tí mo rí pásítọ̀ yẹn ní Mr. Wale tó ṣe nínú Punch láàárọ̀ yìí, I was so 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 mad.
Ẹ, àbẹ́ ẹ̀rí ni.
But èmi ò tún bí èèyàn náà because sẹ́ni whatever goes up comes down, and nǹkan tó bá níbẹ̀ ó máa ń lò.
Ó máa ń lópin.
You understand?
Bẹ́ẹ̀ni.
With both of you and some other people designing man have predicted what is happening now more than 2 decades ago. I'm telling you, yeah. I remember when I was in Unilag, mo challenge wá pastor tó wá ń gbà yẹn àti àwọn tó pẹ̀lú àwọn ní MSS nígbà yẹn náà tó ń pàtàjọ wà ní group. Tí wọ́n bá ti challenge wọn gbà yẹn pé gbogbo nǹkan tẹ̀ ń ṣe yìí, at the end of the day, in 10 years to come, 20 years to come, everything máa change, àwọn èèyàn máa wake up. Nǹkan tó ń ṣẹlẹ̀ tó ń sìn yẹn. And I'm very very happy for people like you, like Aunty Aunty Adunni and Sunday Walayi àtàwọn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ sí ẹ pé wọ́n ti ń pariwo tipẹ́tipẹ́tipẹ́. Fàájà ló ṣẹ̀ wá fa gbogbo ẹ̀já ń sìn táwọn èèyàn tó wọ́n scoop out káàkiri everywhere. Títí ìgbà tí wọ́n ní wọ́n dá yẹn, wọ́n sòyàn mọ́lẹ̀, àwọn èèyàn wá wọ́n á gba òkú gbogbo àwọn èèyàn wá wọ́n mẹ́ta sẹ́ta pé, "Really, have I been in bondage for so long years that mi ò mọ nǹkan tó tí mo ṣe?" You understand what I'm saying?
Bẹ́ẹ̀ni.
Recently, the last time tí wọ́n perform, I'm a Muslim. Àáfàá dẹ̀ ni ní ṣe understand. I'm a Muslim, but my own kind of Muslim òun jẹ́ ẹni tó máa rí òótọ́ ńlẹ̀ tí ò ní sọ. Ẹni bí sí pé ní mẹ́ta táwọn èèyàn lọ ní sí ẹ̀yìn. Ṣé à ń tẹ́ra wa dé Nàìjíríà big time and kò dẹ̀ sí bá a ṣe ní ìlọsíwájú tí a bá sọ òótọ́ fúnra wa. Ṣé ẹ rí àwọn èèyàn tó kù sílẹ̀ lẹ̀ nínú ìwọ́n tó 150 degree tí wọ́n sùn ilẹ̀ lẹ́ẹ̀kan tó tí àwọn Sáúdí òkè kò tẹ́lẹ̀ tó kàn wọ́n máa ń wo àwọn black Bí ẹranko ni wọn àwa kú. Tẹ bá lọ sí Israel náà, the same thing. Wọn ò ṣe respect àwọn ará ìlú. So gbogbo bẹ́ẹ̀ ṣe ń ṣe ń sìn, I'm very very happy tó jẹ́ pé Ọlọ́run ṣe ojú àwọn èèyàn.
Ẹ ṣé, bàbá.
Ẹ̀ ń sọ̀rọ̀ nípa ìlú industrial estate. Ẹ̀wọ̀n tó sọ ìgbé yẹn dà.
Ti rí ohun tí a mú wá fún wa lénìí. Ẹ bá wa like, ẹ bá wa share, ẹ bá wa subscribe sí orí Òjíṣẹ́ TV, ẹ bá wa tẹ notification bell sígbà tá a bá tún mú àwọn àkọ̀tun àkọ̀tun wá fún wa, ẹ̀yin lẹ́ẹ̀ kọ̀ọ̀kan máa rí i. Títí di ìgbà tá ò tún máa pàdé lórí Òjíṣẹ́ TV, ó dàbọ̀.